Tẹ́lẹ̀ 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 rí. Iṣẹ́ tá a fi rágúnnú mọ́ òun ni kó jẹ́ bọ́. Iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jò kú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ máa bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Tóbi látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o, ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń gbọ́.
Ìran àkókò ló ní kágbẹ́dó.
Ọmọdé ẹ̀ màmá ń gbọ́ ẹnu mi bàbá dá mi lọ́lá.
Ìran aláǹtakùn àwọn ni wọ́n ní káràwó.
Ọkọ̀ tó yà sí máa ń gbọ́ ẹnu mi mo lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ máa dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá.
Ìran yínmíyínmí àwọn jọlọ́jọ́ ṣe àràmàǹdà.
Ṣé ẹ mọ̀ lọ́wọ́ o? Nítorí àìrìnpé ejò níjẹ̀jò.
Ìran kan wọ́n jọlọ́jọ́ epo òsèlé ìran agbẹjọba nílùú Ìdárò.
Tí sèmẹ́tẹ̀.
Ìran lọ́sùn wọ́n fi tàlùkò síwájú lékèlékè ló jọba nílùú Kẹfún níníní.
Ojú afàyàfà. Ọmọdé yẹn mọ kíkẹ́ pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dá pẹ̀já ọmọdé yẹn mọ̀ lọ́wọ́.
Adéorí mo tún ti dé Sányádé tí ṣe bàbá fáwọn aṣọ àlárìdé tí ṣe bàbá fáwọn gbogbo ẹ̀wù.
Ó lè gbẹ́dì ìyá ọmọdé yẹn mọ̀ lára níṣẹ́. Wọ́n ń pọ̀ wá o, Fúlàní jẹ́ àwọn bàbá wa lóko àwòrán ní ìkẹ́ fún kọ́.
Àròyé báyìí ni wọ́n kí wọn nílé arọ́ àròkù bọ́dúndé báyìí ní tàwọn tàgbẹ̀.
Sí lọ́mọdé ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó.
Ìran yínmíyínmí lọ́lọ́jọ́ ṣe àràmàǹdà.
Fúlàní wọ́n gbó àwòrán ní ìkan gọjá.
Òyà òyà báyìí ni tónídìrí lógún ọ̀fẹ́ ni wọ́n fi káwọn tó bá jẹ́ jagunjagun.
Wájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ alágàgà tún gbé sọ́nà.
Mo kí wá gbogbo ibi tá a ti láǹfààní tá a ti ń gbọ́ mi o.
Báwo ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọ Adéyẹmọ kékàrà kékòrò tí kò níyọ̀ ní jìnnìjìnnì.
Àkànbí mo dé kọ́lọ́kọ́ má lè roko, mo dé kọ́lọ́nà má lè yẹ̀nà, mo dé kọ́mọdé ọmọ lè sunkún ọmú, mo dé káyà ọmọ lè béèrè orun lọ́wọ́ ọkọ.
Ogun lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró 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 róró. Ọmọdé
Orí àkọlé tí mo kọ síbẹ̀ náà ni wípé àpò ni olóyè Mọ́jàsọ́lá ó ṣe padà sínú ilé.
Ìgbẹ́rẹ̀ eku sí. Ìwọ ló lébòrò ró wípé kó kẹ́rù rẹ̀ kó mọ́ gbòógì ọ̀yà.
Ẹ jẹ́ kí nǹkan kan kọ́kọ́ yé wa.
Gbogbo ọmọ Oòduà pátá nílé lóko lẹ́yìn odi.
Ọba tó dá olóyè Mọ́jàsọ́lá ò fi sílẹ̀ nígbà kankan.
Ògo wa. Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo kó dilé mọ́.
Ara ẹni tó níbi tí wọ́n wà wọ́n fi kámẹ́rà sí, kò ráyè jẹun, kò ráyè mu, kò ráyè wọṣọ.
Tóbi délé òkú bàbá yèyé lọ́ba.
Àmọ́ bàjẹ́ ènìyàn kò dáṣe Elédùmarè dúró bá a ti wáyé páàrí láàárín ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Májàsánlá dínà orí epo tí jó tìkanra tìkanra, ó dánwó wà gbé tìfọ́mù òjọ́, ó dabẹ fẹ́lẹ́ tí gé wọn níbi títí ṣoje, ó dàgbọ̀ mọ̀ràn tí pé mugun ní dèdèrè.
Àwọn ọlọ́mọ ewúrẹ́ láti jẹ́lẹ́sẹ̀ gbàgede gbàgede gbé.
Àkọ́kọ́ wọn rọ gbogbo àwọn agitators pátápátá pátápátá.
Gbogbo ará Òṣogbo, Ọ̀ṣun lápapọ̀.
Ẹ má jẹ́ ká fi ìjàgbara olóyè Mọ́jàsọ́lá fi kọlu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Nítorí ilé bàbá rẹ̀ náà ní Akínyìn lójú ọmọ.
Lóòótọ́ tá a bá ro dúdú ẹ̀fọ̀n á họra dé egun.
Ìjàjà òkun nílé kí ló ń gbé ẹkú sẹ́ takuntakun.
Bá a bá wo bó ṣe ká wa lára tó, bá a bá ní bẹ́jọ́ sì gùn tó láṣẹ tiná bọlé yóò sì di wàhálà.
Gbogbo ọba aládé.
Orí ẹni tí wọn bá fẹ́ nínú ìlú kèé dárin.
Àforí balẹ̀ orí adé.
Ẹyọ kan ni wọ́n lẹ́ sọ, méjì ni wọ́n lẹ́ sọ, wọ́n lẹ́yìn lẹ́ ń bàjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́.
Orí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yẹn ọba ló jẹ́.
Orí èyí tí wọ́n tún sọ wọ́n ní à Ìgbòho tún ti ní káwọn Yorùbá Nation máa bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, ó tún ti ní kí wọ́n máa bú wọn o. Orí gbogbo ohun tẹ́ ẹ bá wá sọ látàrí ìfẹ́ tẹ́ ní sọ́lọ́yè Mọ́jàsọ́lá, ọ̀run Mọ́jàsọ́lá ni wọ́n tún kó gbogbo ẹ̀ sí.
Ọlọ́gbọ́n ló lè mọ ohun dáadáa bí máa wú.
Orí I see an elderly man see more than you see. Orí ojú mi ń rí tó, etí mi ń gbọ́ tó, mò ń rí oríṣiríṣi nǹkan.
Lélẹ̀ ọmọ aládìkún lákùnrin yọ̀ lélẹ̀ o.
Orí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùrùkù pẹ̀lẹ́. Orí àwọn tí Wọn ní òye nípa ọ̀rọ̀. Ohun tí wọ́n padà sọ ní pé ẹ̀yin Ìgbòho ló ní kí wọ́n máa bú Tinubu o, Ìgbòho ló tún ráwọn èèyàn jáde. Ìgbòho ò sì mọ̀ kankan.
Mi ẹni ẹ̀ bá yẹ bí.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lórí mídíà, èmi mo máa ń sẹ̀ǹdẹ̀ sí pé aláyé ẹtúgbélé yìí.
Inú funfun bí ẹmu. Adúrótì ní lọ́jọ́ ògúnlé.
Orí dídé olóyè Májàsọ́lá kù sí dẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni ojú rẹ̀ rárá rí ní ọ̀tẹ̀sùn láyà ọmọ adé ẹ̀mọ́ àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná.
Orí ẹni tí ń ṣọ́ ni, ẹni tí ń ṣọ́ ni, a kì í pòjú ọ̀yà lójú ọ̀tẹ̀ ẹni. Wọ́n tún bọ́ta ní ìsìn, wọ́n ní wọ́n tún ti ní kí wọ́n máa bú ẹ̀yìn olóyè ọkọ̀ tún ní wọ́n máa bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yóò bá tún di iṣu àtàyànyàn. Gbogbo ẹ̀yin agitators pátá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Mo sì láǹfààní, mò ń rọ̀ wá. Ẹ má wò wípé ṣé wọ́n ló ra data fún wa ni. Ẹ sì má wò wípé ṣé wọ́n ní spokesperson ni. Ẹ sì má wò wípé kí ni ń sọ gan. Orí ká dọ̀bálẹ̀ fáràrá kò sọ pé ká má ga. Yorùbá sì pòwe, wọ́n ní ẹ má ti torí pé a fẹ́ lọ sẹ́dẹ kábẹ̀dẹ̀ jẹ́, nítorí tá a bá lọ dẹ́dẹ́, béèyàn ń ṣe bí ọ̀dẹ̀ ń bẹ̀, téèyàn fẹ́ bẹ̀dẹ̀ jẹ́ kó sì kúrò lẹ́dẹ́, àwọn ará ẹ̀dẹ náà ní wọ́n lọ fẹ́ bàlú àwọn jẹ́. Ló fi jẹ́ pé mo pè ọ̀rọ̀ yìí wípé ó gba sùúrù, ó gbẹ̀kọ́, ó sì gba làákàyè. Lóòótọ́, ìjọ ọmọ Yorùbá lolóyè Májàsọ́lá gbè. Ikú ọmọ Yorùbá lolóyè Májàsọ́lá ń kú lọ. Àmọ́ dá mi lójú wípé bọ́ bá tásìkò àti ṣu fùrálà, ọba tó pa Ísírẹ́lì mọ́ kì í tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Mo kí brọ́dà mi SOJ, nǹkan kò ní ṣàlàáfíà yín. Orí ọba tó pa Májàsọ́lá mọ́ nínú ìyá mi Àbẹ̀kẹ́ Ọ̀kín fódìdí oṣù 9 tọ́ta ò rí pa. Ọba tó sọ látìgbà náà títí tó fi dàgbà, lọ́jọ́ tí ń rákòrò kò rákòrò lọ sínú náà, ọba tó pa á, ọba tó mọ ohun gbogbo, ọba tí ń so ohun gbogbo, kò fi olóyè Májàsọ́lá lẹ̀ lásìkò kan sí kan. Ìrìn àjò tó rìn Mọdákẹ́kẹ́, Olúwa pamọ́ níbẹ̀. Ọba tó pamọ́ ní Mọdákẹ́kẹ́ tí òjò bógun lọ, ẹ jẹ́ àfọkànbalẹ̀, Olúwo bá wa pamọ́. Bẹ́ẹ̀ sì ni ọba tó pa Májàsọ́lá mọ́ lákùrẹ́jọ́ kìíní àná láyé Ládọjà, ọba tó pamọ́ tí òjò bógun lọ láyé President Ọbásanjọ́, Ọlọ́run yóò kúrò lórí ipò. Ọba tó pamọ́ lọ́jọ́ tó lọ sí Ìgàngán, Ọlọ́run ò kúrò lórí ipò. Ọba tó pamọ́ lọ́jọ́ táwọn DSS wálé rẹ̀ tí wọ́n mọ̀ pé èèyàn ń bẹ nínú ilé yìí, Ìgbòho ń bẹ nínú ilé yìí, sódológìní ni, sópòórá ni, níbo ló wọ̀ gan? Ọba tó pamọ́ lọ́jọ́ náà, ọba náà ò fi ilẹ̀ gbà kankan. Ọba tó pamọ́ tó fi kúrò lórílẹ̀‐èdè yìí tó fi délùú Kútọ́nù, Ọlọ́run ọ̀hún ò fi ilẹ̀. Ọba tó pamọ́ nínú jámásẹ̀ lódìdí oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, tí wọ́n dé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ̀, tí ò gbógun bẹ̀ lọ, Ọlọ́run ò fi ilẹ̀. Ọba tó là á nínú ewu táwọn àjọ Nàìjíríà ní ẹ bá wa gbé, ẹ fílẹ̀, ẹ bá wa gbé, tí Kútọ́nù àti Nàìjíríà ń du pé Májàsọ́lá ń bọ̀, tí wọ́n ń dùn mọ́ra wọn lọ́wọ́, ọba tó pamọ́ jọ́nà, Ọlọ́run náà ò fílẹ̀. Ọba tó tún wá pamọ́ lọ́nà kan àbí kejì tí wọ́n fi wò pé ẹjẹ́ atọ́jú ẹ̀ sínú ìlú wa ń bì yìí, Ọlọ́run òun ò fílẹ̀. Ọba tó pamọ́ lọ́jọ́ táwọn kan ń pè lólè, Ọlọ́run ò fílẹ̀. Ọba tó pamọ́ tí wọ́n ń pè lágbénipa, Ọlọ́run ò fílẹ̀. Ọba tí wọ́n pè ní olè, tí wọ́n pè ní jàgùdà, tí wọ́n pè ní kidnapper, Ọlọ́run ò fílẹ̀. Ọba tó pamọ́ lọ́jọ́ tí wọ́n ní wọ́n ti là ìfun rẹ̀, Ọlọ́run ò fílẹ̀.
Ọba tíjọ́ tí wọ́n sọ pé ó ti kú ńkọ́, Ọlọ́run ò fílẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù. Orí bàbá ti wáyé páàrí láàrí láyé, ọ̀yẹ̀yẹ̀ kò ní yẹ kádàrá. Bọ́lóyè Májàsọ́ ló ṣe rìnrìn rẹ̀, ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Mo wá fàkókò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Májàsọ́lá ọmọ aládìkún. Ikú tí pamọ́ tíyà ò gbọ́dọ̀ gbin àràmọ́kà tí bútòjò tẹ̀rùn. Tá a bá ní bá a ṣe fẹ́ kólóyè Májàsọ́lá ó máa bọ̀ lé kákànkán kákànkán, tá a bá ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìbéèrè tí wọ́n kọ́kọ́ bi wá ni wípé ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jọ ní ọ̀rọ̀ ni? Orí ẹni tí ò wá tó sọ̀rọ̀ sí yóò sì sọ̀rọ̀. Ẹ gbọ́, wọ́n wàá sọ fún wa wípé jẹ́jẹ́ wa la jókòó, àwọn ni wọ́n tún ṣe nǹkan báyìí. Orí jẹ́jẹ́ ni mo jókòó mi, èyí jẹ̀bi ẹjọ́. Yorùbá sì ní ẹjọ́ là ń kọ́, ẹnìkan kì í kọjá. Orí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tọ́lọ́hún fi gbolóyè Májàsọ́lá kalẹ̀ tó fi rí asylum gbà, tí wọ́n fi dáàbò bò ń bẹ̀, tí wọ́n fún security pé máa bẹ́ẹ̀, Ọlọ́run yóò ní fi kò fílẹ̀ gbà kankan. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ gbogbo àwa agitators àti gbogbo àwọn olólùfẹ́ olóyè Májàsọ́lá wípé ẹjẹ́ bá gbọ́dọ̀ lọ́wọ́ Májàsọ́lá. Ọ̀rọ̀ òun àti bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ ọmọ sí bàbá ni. Ẹni bá ní èyí sọ̀rọ̀ ọmọ sí bàbá, kó bi mí léèrè wò, kájọ sọ́wọ́. Ìbéèrè tí wọ́n bí ọ ni wípé ìwọ tó níwọ̀n ń sọmọ sí bàbá, ṣé wà àti Bọ́lá Ahmed Tinubu jọ jókòó ní wọ́nà òun rí? Ṣé wọ́n ní nọ́mbà Tinubu lọ́wọ́? Ṣé àwọn ọ̀sọ́mọgbé Tinubu wọ́n bá wọ̀ ṣe rí? Àbí Tinubu mọ̀wọ́ dídòdídò ló fi mọ̀ wípé kékeré mo fi bá a tán, ó kò ó kọjá kèrè mi. Orí fọ̀rọ̀ síkùn bí àgbà, èmi ni wọ́n ń pè bẹ́ẹ̀. Mo rí àwọn fọ́nrán kan ló jẹ́ ń sáré wáta pápápá, nítorí tá a bá wáta báyìí, ohun tá a padà máa gbọ́ ni pé olóyè Májàsọ́lá tún ti ráwọn ọmọ Yorùbá Nation síta wípé kí wọ́n sọ̀rọ̀. Àkọ́kọ́, ẹ já lọ ha impression yẹn kú o, wípé olóyè Májàsọ́lá wàá pé èèyàn kan pé lágbájá o, sọ̀rọ̀ báyìí o. Nínú ẹni tó yẹ kí wọ́n máa rán síta nínú àwọn tó máa ń bú wọn, èmi ló yẹ máa confront pé ó yá, lọ ṣe báyìí. Kò àì sọ̀rọ̀ lọ gbogbo bí ọ̀rọ̀ báwọn. Kọ́dà tẹ́ ẹ bá ní lágbájá kan bó wa ní sínú àwọn dákúnyà ọlọ́pọlọ lílọ kèé kà á kún. Àǹbèlè yóò wá ní ó yá, sàn kan báyìí, sàn kan báyìí. Ẹ jẹ́ àmọ̀ yìí pé ìtara ni Àfáà Abdulhakeem ní ìtara, ìtara wípé ó dáa, Tinubu ti wọlé, Yorùbá sì ní Sunday Igboho, kí ló dé tí ò tí ì dé? Ìtara làáfàá Akeem ní, nítorí mo padà wo fídíò òun, ìtara ìjẹ́ èèyàn wípé èèyàn ṣe lè wábì kan láti bí ọdún 2.5. Ìtara làáfàá Akeem rí. Eléyìí mo dẹ̀ máa ń pe kinní kan ní slip of tongue, wípé bóyá ẹnu gbé èèyàn ni, wípé tí wọn bá fi Májàsọ́lá lẹ̀, ẹ ní ṣàṣeyọrí o, ẹ ṣàṣeyọrí o. Slip of tongue ni. Ọlọ́run ọba ní máa ń déyàn ládé àṣeyọrí.
Ẹ jẹ́ á lọ mọ̀ wípé tí ẹ̀dá kan bá ṣiṣẹ́ àdúrà, bí wọ́n ṣépè fún kò lè mú. Ẹ má wàá jẹ́ á sọ̀rọ̀ yìí di kápítà ọ̀rọ̀ ké ọ̀rọ̀ yẹn ò tí ì pọ̀ jù. Mo sì rí brọ́dà mi kan, Legacy, ẹ ṣe, ẹ kú àkíyèsí, nítorí mo rí pé nu fídíò yẹn wọ́n dárúkọ mi. Tí n bá sì rẹ́ni tí ń pọ́n mi lé, dandan ni kí n pọ́n lé. Èèyàn tó bá fẹ́ kàn mí lábùkù níjẹ́ ó mọ̀ wípé má kàn mí lábùkù. Mo kọjá ẹni tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn ń ta gbangba. Mo ta gbangba yíká alé, mo ta gbangba yíká oko. Èdùmàrè dé mi ní fìlà ìmọ̀. Mo sì mọ̀ gbéyàn bá tàkù ọ̀rọ̀ bá mi tí bá ń bú mi. Wọ́n bí mi nílé ọgbọ́n. Kékeré ọ̀rọ̀ rẹ̀ kò lágbà nínú. Wọ́n ti kékeré dá ṣẹ́wẹ́ṣẹ́wẹ́. Mo ti kékeré dá ṣẹ́wẹ́ṣẹ́wẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Legacy pẹ̀lú làákàyà tìmọ̀ tẹ́ ẹ fi gbé ọ̀rọ̀ náà kalẹ̀. Ọpọlọ yóò ní jọba. Ìtara ni àfa Akíìmù ní wípé ah, bàbá Tinubu, ẹ ti ṣe báyìí, ẹ ti ṣe báyìí. Àkọ́kọ́, ẹ jẹ́ á lọ mọ̀ wípé wíwà ń bi tí olóyè Mọ́jàsọ́lá wà, Tinubu kọ́, ìjọba àná ni wọ́n jọ ní ọ̀rọ̀. Àwọn àti ìjọba tí ń bẹ lórí ètò lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n jọ ní ọ̀rọ̀. Bàbá tí wọ́n ń dárúkọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí, ọ̀pọ̀lọpọ̀ ó tún gbà sódì. Ọ̀pọ̀lọpọ̀ ó tún gbà sódì wípé ah, kí ni kí ló kan Tinubu gan, kí ni kí ni kan kí ni mo fi wò pé jẹ́ tètè jáde kí n ṣe clarification àwọn gbólóhùn kan àbí méjì. So gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí bá wá tabà pé ah, kí ni tó yẹ kí àáfàá kí mo ọmọ bá Tinubu sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ a máa ká wa lára jura wa lọ, ọ̀rọ̀ a máa dùn wá jura wa lọ, arọ́rọ̀ gbé sínú jura wa lọ, a rí inú kọ̀rọ̀ sí jura wa lọ, a sì ní bá a ṣe ń dàjẹ́sì ọ̀rọ̀ jura wa lọ. Bẹ́ẹ̀ mi bá rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé mi èé kà á kún àbí kí n bínú. Kàkà bẹ́ẹ̀ máa pẹ́ tó yẹ kí sákèsì gbà ẹ kó lórí ọ̀rọ̀ yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀ náà. Lọ̀pọ̀lọpọ̀ fi máa wò pé mi è bínú. Ìbínú tèmi, mo mọ̀ pé tí mo bá bínú, mo máa ń jagun kọjá bí tó yẹ ń jagun. Ló fi jẹ́ pé béèyàn bá ń tì mí, wọ́n mọ̀ endure, nítorí bí mo bá jà, màá jà kọjá ìlà. So mo ń fi àkókò yìí rọ gbogbo àwọn olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bí Àfáà Akíìmù ṣe gbọ́rọ̀ yìí kalẹ̀, tó bá dùn yín, àkọ́kọ́, ọ̀nà méjì ni ó fi dùn yín. Ọ̀nà àkọ́kọ́ ni pé àgbàlagbà, ẹ̀ẹ̀kejì òun ni wípé odidi pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè. Mo ń fàkókò yìí mo fi rọ̀ wá, ẹ má bínú. Kìí sì ṣe pé àwọn náà sọ ní sọ ìjà ìtara, nítorí tẹ́ ẹ bá wo fídíò yẹn, ẹ ti rí pé ìtara ni. Ìtara ni. So ẹ jẹ́ á lọ mọ̀ wípé dúdùn lọ́sàn ó so orí ariwo kọ́ ni ó yọ Mọ́jàsọ́lá, àmọ́jọ́ tí Mọ́jàsọ́lá ó bá dé, ó kù bílé ń já báyìí. Mo kí Alhaji brọ́dà mi, Alhaji Ibrahim Ẹlẹ́yẹlé, ọmọ Ẹ̀gbá, ọmọ Lísàbí, ọmọ àfipàkọ́ àyànràn gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ Aláké nìyẹn, ọmọ agbójú lọ́wọ́ ogun, adé orí Ẹ̀gbá ṣẹ̀kẹ̀rẹ̀ olówó ẹyọ àná tòjò tẹ̀rùn. Orí mo fàkókò yìí mo fi bẹ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn wípé ọ̀rọ̀ tí àáfàá Akíìmù sọ yìí kìí ṣe pé tìjà, ìtara àti slip of tongue ni, nítorí tá a bá sọ ká yan báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ ó sọ di avenue, wọ́n sọ di avenue of coming to blog Ìgbòho again. Wọ́n sọ di avenue láti máa bú Ìgbòho ni. Wọ́n sọ di capital topic. Wọ́n lè ní Ìgbòho ló rán lágbájá jáde, iṣẹ́ Ìgbòho ni, iṣẹ́ lágbájá ni. Ló fi jẹ́ kí n tètè bọ́ta báyìí. Ẹ dákun, ẹ jẹ́ kí Mọ́jàsọ́lá kó forí lẹ́sùká, kó fẹ̀dọ̀ lórí òróǹro. Ló fi jẹ́ pé mo ṣètò kan, yóò ti tó bí òṣùpá 2 ní ìsìn, bí oṣù 2, tí mo sọ pé ẹ má jẹ́ kẹ́nìkan kan dárúkọ Mọ́jàsọ́lá mọ́. Àwọn blogger kan àbáwọn Yorùbá Nation agitators, wọ́n gbà bí gbá ọtí pé it's a public figure, don't tell me that he's not a family man, your family again, he's a public figure. Mo sì dúpẹ́, àwọn tó bá yẹ kí n sọ̀rọ̀ fún, mo sọ̀rọ̀ fún wọn, mo yan dànù. Lára nǹkan tèmi ń sọ rèé, Yorùbá ní ohun tójú àgbàlagbà ní tó fi jìn sínú, bójú ọmọdé bá rí yóò fọ̀ yángayángá. Ìran mẹ́ta àbí ìran méjì lẹni tí ń tẹ̀lé olóyè Mọ́jàsọ́lá. Àwọn ìran àkọ́kọ́, àwọn ni ìran Yorùbá Nation agitators. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá dọkàndọkàn. Mr. Adétọ́lá Salam, ẹ má bínú, ara ẹ̀bẹ̀ yìí náà ni mò ń bẹ̀. Débi pé àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ pé tí wọ́n bá bínú, tẹ̀mí bá pẹ̀lú mi, Mr. Wisdom, èyí lẹ́gbàá yẹn, ẹ má sùúrù ni. Kì í ṣe pé mi náà tutù, mi ò ya dìde ni, àmọ́ ẹran tó wọlé aláwo ni ọ̀rọ̀ ti gbá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Oníbàárà tó gbégbá bára tó gbọ̀nà bára lọ tó lọ pàdé abíára, ṣe mọ̀ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, ó gba sùúrù, ó sì gba làákàyè, nítorí wọ́n mọ̀ sọ fún yín pé ṣèjọba Tinubu ló dìklíà rẹ̀ ní wanted. Ló fi jẹ́ pé ẹ dákun, gbogbo ẹ̀yin agitators, àkókò tá a wà yìí ó gba ọgbọ́n. Orí ọ̀rọ̀ wa dàbí aláboyún tó ti lóyún ni o, tó wá ń rí omira. Àkókò yìí ó yẹ kó ṣe sùúrù. Àkókò yìí ó gba ọgbọ́n, sì gba làákàyè. Bọ́ ọba nítorí orómìnira ọmọ tí ń bọ̀, ọmọ mi àmọ́ múyàn sílẹ̀ lọ́dídí ọjọ́ 3 tí ò ní wá. Àmọ́ a mọ̀ wípé ọjọ́ bọ̀ tọmọ yìí ó jáde, ọjọ́ bọ̀ omira tá a rí wípé á ó dà ìpolóyè Mọ́jàsọ́lá ń bọ̀ ń dẹ̀dẹ̀, omira tá a rí yìí, Mọ́jàsọ́lá padà dé bá wa pè láyọ̀. Àwọn ọ̀ràn kejì tó wá súnmọ́ lóyè Mọ́jàsọ́lá, àwọn ni intimate friend ẹ̀, àwọn olólùfẹ́. Lára wọn ni bàbá Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà pé àní kí Sunday ó máa bọ̀ nílé Sunday. Ara wọn nírú àwọn bàbá yìí, ìjà ìfẹ́ làwọn bàbá tí à ń pè ní bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà ń jà. Lára ìjà ìfẹ́ tí bàbá Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà ń jà la fi wò pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Lára wọn náà láti ríru Táyé Kọ́rẹ́ǹsì. Ìjà wípé àlàyé tó máa ti débẹ̀ aṣáyé ṣòwò sóhun. Bẹ́ẹ̀ náà ni King Saheed Òṣùpá, bẹ́ẹ̀ náà nírú bàbá wa Wàsíù Àyìndé. Ìjà ìfẹ́ pé àmọ́mọ́gbó náà, àmọ́mọ́ náà, ọ̀rọ̀ Yorùbá Nation ló kó sí rẹ́dẹ̀rẹ́dẹ́ náà. Lára bẹ́ẹ̀ náà ni àfa Saheed Shittu tó máa tó ń ṣe save your soul yẹn. Ìjà ìfẹ́, àwọn yóò ṣe Yorùbá Nation. Ìjà ìfẹ́ yìí pé ó ti tó jẹ́ kí Ìgbòho máa bọ̀ nílé. Àwọn yẹn náà wà lọ́tọ̀. Àwọn kan náà wá wà tí wọ́n jẹ́ ẹbí bí àwa àbúrò, ìyá, ìyàwó, ọmọ. Mo fi ní ìran mẹ́ta àtàwọn bọ́ìsì ẹ̀ wípé ah, ṣínà àlàyé ò sílé o, ẹnu gbẹ̀gàn ni o, ẹ olúwa mi ò sílé.
Àwọn yẹn náà wà lágbèdè kan. Bẹ́ẹ̀ bá bí àwọn bọ́ìsì aláyé nìsín pé kí lẹ fẹ́, wọ́n ní ẹ jẹ́ kí olúwa mi ọmọ bọ̀ ńlé. Àwọn yẹn náà wà níbì kan. Àwọn àǹfàmọ́ra wa lọ́wọ́ ní Yorùbá fi ní borí bá ṣe tó ní ṣe mọ̀ fọ́ olórí. Àwọn Yorùbá Nation agitators, àwọn làwọn làwọn ní ó wá rí àwọn olólùfẹ́ kan wà, àwọn ní Ìgbòho ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Àwọn kan náà wá wà, òun làwọn ẹbí. Ọ̀rọ̀ yẹn ti wá gba kíni, ó gba ọgbọ́n, ó sì gba làákàyè. Bí àwọn olólùfẹ́ bá ń sọ pé kí Ìgbòho mọ bọ̀ ńlé, káwọn agitators má wò wí pé àwọn ni deadly trap tí wọ́n dẹ kalẹ̀ fún. Tẹ́wàá ní à níbo ni bàbá Kọ́lá Olóòtú wà látijọ́ yìí? Níbo ni King Wasiu Ayinde wà látijọ́ yìí? Níbo ni Saheed Shittu wà látijọ́ yìí? Níbo ni kinní kan wà látijọ́ yìí? Orí gbógun bá ń gbóná, gbogbo èèyàn kan ní ó yọjú sójú ogun, nítorí gbogbo wa bá yọjú sójú ogun, ogun òkò ogun alẹ́rú ni. Orí àmọ́ fẹ̀yìn ẹsẹ̀ délé, àwọn ẹ̀yìn ẹsẹ̀ tá a fi délé nírú àwọn bàbá yìí, nítorí kò ní burúburú kó mọ̀ kẹ́nìkan mọ́ ni. Bẹ́ẹ̀ ni ṣe nífẹ̀ẹ́ rẹ̀, táwọn agitators nífẹ̀ẹ́ rẹ̀, bẹ́ẹ̀ làwọn kan náà nífẹ̀ẹ́ rẹ̀ látàrí ìhà tó kọ sẹ́nì kọ̀ọ̀kan wọn, látàrí oore tó ti ṣe, tí wọ́n tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ohun tí wọ́n ń pè Yorùbá Nation, àmọ́ ìjẹ́ èèyàn ara Májàsọ́lá gangan làwọn wà fún, wípé ta ni baba dami? À irọ́ o, à rárá o, nítorí lọ́dọ̀ olóyè Májàsọ́lá wa máa kó ẹjọ́ wá sínú ilé rẹ̀ bí ààfin ọba ni, tí máa yanjú kéèsì oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Kò tẹ́mi àti wọn máa ní kan bí kí n débẹ̀ láago 9 àárọ̀, kẹ́mẹ́ tí ráyè dé mi lóhùn láago 12, aago 1, aláyè mi lọ nísùúrù nísùúrù, màá dá ẹ lóhùn, nítorí kò sáyè, kò ráyè tara rẹ̀. So mò ń fi àkókò yìí ẹ jẹ́ àwọn perspective gbogbo oníkálukú wípé ah, ìfẹ́, ẹ jẹ́ àwa jọ fọgbọ́n gbé láàrin ara wa, ẹ jẹ́ àfọgbọ́n ṣe láàrin ara wa, ẹ jẹ́ àfi òye ṣe láàrin ara wa, kó má bàa gún àwọn kan, kó má bàa tàwọn kan mọ́lẹ̀. Nítorí ìbéèrè tí wọ́n máa bi wá ni wípé ṣáwọn tí wọ́n rìṣọ́fù yìí, ṣáwọn ni wọ́n declare rẹ̀ wanted? Àkọ́kọ́, gbogbo fáìlì tí wọ́n fi declare rẹ̀ wanted, ẹ mọ̀ yìí pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ lé e lórí. Wọ́n ṣiṣẹ́ lé lórí láti wò pé fáìlì yìí, kí làwọn lapses tó ní, kí ni àwọn nǹkan tó yẹ ká tún ṣe lórí ẹ̀, nítorí Májàsọ́lá ti di góòlù tí ò ṣe é dùnú, tí ó sì ṣe gbé báyìí pé káyé ọmọ wò lọ́wọ́ rẹ̀, àfi kó tọ́jú ẹ̀. Bọ́ ọ bá gbé lọ́wọ́, wọ́n lè gé ọ lọ́wọ́. Bọ́ ọ bá tọ́jú ẹ̀, ó lè sọnù. Bẹ́ẹ̀ wá ni oníkálukú manage situation yẹn pẹ̀lú ọgbọ́n. Mo ń fàkókò yìí rọ gbogbo àwa agitators wípé ẹ má jà fi ọ̀rọ̀ olóyè Májàsọ́lá máa gún bàbá wa Bọ́lá Ahmed Tinubu lára. Ìwọ tó o bá gbọ́ mi yé, alhamdulilayi, mo dúpẹ́. Ìwọ tí ọpọlọ rẹ tí ò bá pé tó, o lè ní àwọn Tinubu ti gbówó fún, ó ti gbàbọ̀dè, ìmọ̀ àbọ̀dè tó gbà. So ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ á fi ọgbọ́n ṣe é. Gbogbo àwọn olólùfẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mò ń fi àkókò yìí, bó bá ṣe pé gbólóhùn tí Afákímù sọ yìí orí bákan lára wa, orí ẹ má bínú. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, Kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àmọ́ dá mi lójú pé ọ̀rọ̀ tí àáfàá Akeem yìí sọ yìí, wọn ò sọ torí nǹkan kan, ìtara lásán ló mú wọn. Ìtara lásán làáfàá Akeem rí. Orí a lè gbà pé láàrin ìṣẹ́jú 2 àbí 3 lórí WhatsApp ká báwọn èèyàn sọ̀rọ̀ ohun tí wọn náà bá rí sí. Orí ojú kan kì í rí nǹkan tán. Ohun abádìjọrò ẹ o gẹ́gẹ́ ní gún ẹ Àkànbí kò ń bọ̀.
Fìlà. Bí fìlà bá ti kọjá péńpéjú, bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò mọ́tò sí ìgbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló lè sì mọ́nú ayé ẹ̀jẹ̀ ń borí wífáráyé. Májà sọ́lá ń bàbá bàbá wọn ni ẹ̀dá pẹ̀ sínú bótó owó rẹ̀ sinmi ìyókòlè tí ẹnu ẹ̀sinmi àrò yóò ní tí ọ̀ka gbọ̀n tẹ́ ẹ̀ ń bá ká. Àfáǹkù onígbàgbọ́ rọrùn ta lọ́mẹ́ni tí ọwọ́ náà. Dákun ta lẹni tó mẹ́ni tí náà torí ẹ̀ yóò gèrègèrè ọ̀run nìkan lọ́mẹ́ni tí ọ̀la. Ọ̀run nìkan ni ó ṣèdájọ́ ògbóni kálukú ṣe lòdì ayé sí. Gbogbo táwọn bá ṣe láyé ní ọ̀padà wádìí tẹ ìdákun ẹ̀ lọ sí. Kí ló dé? Kí ni májà sọ́lá ṣe? Táàfin ní kọ́lájò kó má lè darí wálé mọ́. Kí ni májà sọ́lá ṣe fún yàn o? Ọ̀rọ̀ bànújẹ́ lẹ̀ fi ránṣẹ́ sí lójoojúmọ́. Ẹ̀sìn mi àgbẹ́jọ́rùn ọwọ́ kẹ́ mọ́ bá kàndí nínú àkàndí mọ́ ń gbérédé.
Orí nọ́mbà tá a máa pè sí.
Ìṣègùn àti kékeré ayáyáyá ò ẹlẹ́yọ̀ ọ̀fẹ́ gbọ́.
07086501722.
Ṣé wájọ́ dẹgbẹ́ náà nù? Ṣé tí wájọ́ dìrọ̀ náà nù? Ṣé torí ẹ ti jọ jẹun nínú àwo lọ́jọ́ kan ṣoṣo lẹ́yìn?
Orí àmọ́ fìfẹ́ bára wa lò náà ni.
Ẹni kálágbá ọmọ ẹgbẹ́.
Ayé gbọgbọ́n.
Májà sọ́lá ju bàbá wọn lọ o. Májà sọ́lá kò tó bàbá nílé o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Àdìsá lé owó bàbá lóde.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá ọgọ̀.
Àkísà kó yálé.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Kò rẹ́ni bájà, ó fògiri mọ́ra.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ìwọ lórí lé ọ̀tá.
Ó lọ dáná sunlé wọn.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́.
Bẹ́ẹ̀ni ọba dára rẹ̀ lójú kó yọjú ó kọta.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Àdìsá.
Akíkanjú ogun.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó, bàbá dá mi lọ́lá o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Ọ̀rọ̀ yìí tí wàá kọjá ẹnu ó ti kọjá eré o, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ rárá. Májà sọ́lá ojú bàbá wọn lọ, àgbọ̀kúgbò ní ọtí ló di kára di kára. Ìwọ ló lé Fúlàní eku sí.
Bí ìkórèkórè Ìwọ ló lébòròró wípé kó kẹrù rẹ̀ kó má gòkè ọya lọ.
Májà sọ́lá Sẹ̀rẹ̀ lọ.
Orí Àkànbí. Afẹ́mọ́fẹ́ yìí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi.
Náà bí
A ò ní lọ̀lọ́ kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò.
Ṣẹ́gi.
Orí ẹ má bínú torí garawo ìbínú epo.
Fẹ́rẹ́.
Orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn. Èrò ò ní bínú abẹ́rẹ́ ò ní fàáfà kò ní bínú Kùránì.
Lọ oko.
Wòlíì kò ní bínú Bíbélì. Gbogbo ẹ̀yin tọrọ yìí bá bínú, ẹ dákun, ẹ má bínú.
Kò lè ṣeun rere.
Ìfẹ́ láti máa bára wa lò.
Ọlọ́ta.
Àkànbí, ó dàbọ̀ yín bàbá.
Ọ̀tá ń bẹ.
Ó dàbọ̀ yín màmá. Ó dàbọ̀ yín.
Màmá.
Wọ́n wá ní
Ó dàbọ̀ yẹn ẹ̀gbọ́n, ó dàbọ̀ yẹn àbúrò.
Àdá tí bókè dìjà òkè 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 òun òkè ní ọ̀padà borí wọn. Àdàbí tí wọn bá mú mi nílé rẹ̀ rí láyé.